Ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ bí Ààrẹ Tinubu tún ti sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ tó sọ ń bì náà tún lẹ́gbàá o. Bàbá tún ti sọ̀rọ̀ sókè lápá bí. Sọ̀rọ̀ sókè, ó tún ti buwọ́lù, ó tún ti buwọ́lù. President Ahmed Bola Tinubu sign into the law the student loan bill, which provide for the interest-free free loan in indigenous Nigeria students. Jagaban ti bu ọwọ́ lu ìwé fún ìwé ìyàwó àbí kí náà pé loan fún àwọn ọmọ iléèwé. Eléyìí fún àwọn ọmọ iléèwé ní o. Mo kàn ní kí n mú fọ́nrán yẹn wá sí orí ojú agbára yín bọ̀ bí ẹ̀yin báǹkì ẹ gbọ́dọ̀ dò náà. Ó ti change Central Bank of Nigeria, so dandan ni kí báǹkì yẹn sign ẹ̀, dandan ni kán sign loan fún àwọn student, dandan ni kó ṣe, because eléyìí Emefiele ọ̀ràn tó wà ń bẹ̀ àti lè lọ, ó ti bọ́ sínú gbàgà. So eléyìí tó dẹ̀ wà ń bẹ̀ nísìn, thank God, Tinubu ló fi jẹ, dandan ni kó sign ẹ̀ fún àwọn ọmọ tí wọ́n gbà á. Ó ti mú lérí ẹsẹ̀. Ẹ ṣé o, mo ní mú wá fún yín náà ni. Thank you. Ẹ like and share, share, share.